Ó tán, ìgbéyàwó Kúnlé Afod onítìátà dàrú pátápátá, ẹ̀sùn àgbèrè níyàwó rẹ̀ fi kàn án. Ọjọ́ Túṣídéé, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá lọ yìí ní Dẹ́sọ́lá, ìyẹn gbajúmọ̀ ìyàwó òṣèré tíátà ní Kúnlé Afod, pariwo síta pé òun ti kọ Kúnlé Afod onítìátà sílẹ̀ nítorí pé ó ń yan àlè tí ara òun kò sì gbà á mọ́, kó má bàa ṣekú pa òun. Bí ẹ kò bá gbàgbé, Dẹ́sọ́lá ti pariwo síta rí pé káwọn òṣèré tíátà tí wọ́n ń bá ọkọ òun, ìyẹn Kúnlé Afod, ṣeré tí wọn kì í tan iná ṣe ní lókẹ́sàn tètè dẹ̀yìn lẹ́yìn rẹ̀, nítorí pé òun máa wá já bá wọn, tóun sì máa tú àṣírí wọn pẹ̀lú ìgbésí ayé òfegè tí wọ́n ń gbé, tí wọn kò sì fẹ́ kí Kúnlé Afod mójútó òun pẹ̀lú ọmọ mẹ́rin tóun ti bí fún un. Láti ìgbà tí obìnrin yìí ti pariwo síta pé Kúnlé Afod ń yan àlè tí kò sì ráàyè tóun pẹ̀lú àwọn ọmọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin tóun bí fún un mọ́ ni wọ́n ní wàhálà ti ń ṣẹlẹ̀ nínú ilé wọn, pàápàá pẹ̀lú bí wọ́n ṣe ní Kúnlé Afod kò fẹ́ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde síta rárá. Lọ́jọ́ tí Kúnlé Afod ń ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀ láìpẹ́ yìí, Dẹ́sọ́lá ìyàwó rẹ̀ kọ ọ̀rọ̀ nípa rẹ̀ tó sì gbàdúrà fún un, ṣùgbọ́n tó ya àwọn èèyàn lẹ́nu pé ọmọbìnrin náà lè kéde pé ìgbéyàwó àwọn ti túká lọ́jọ́ Tusidee ọ̀sẹ̀ tó kọjá lọ yìí, lẹ́yìn oṣù kan ṣoṣo tí ọkọ rẹ̀ ṣayẹyẹ ọjọ́òbí rẹ̀ níbi tó ti kí i dáadáa lórí ẹ̀rọ ayélujára. Gbàrà tí Dẹ́sọ́lá ìyàwó Kúnlé Afod sọ̀rọ̀ yìí, ìyàlẹ́nu ló jẹ́ pé Amẹ́ríkà ní Kúnlé Afod gbà lọ lọ́dọ̀ ọ̀rẹ́bìnrin rẹ̀ tó bímọ fún un kó tóó di pé ó ṣe ìgbéyàwó pẹ̀lú Dẹ́sọ́lá lọ́dún díẹ̀ sẹ́yìn, tí wọ́n sì ń ya fọ́tò bó ṣe ń ṣe fàájì pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ ìgbà náà pẹ̀lú ọmọbìnrin kan ṣoṣo tí ìyẹn bí fún un. Bó tilẹ̀ jẹ́ pé Kúnlé Afod kò sọ̀rọ̀ lórí ìkéde tí ìyàwó rẹ̀ fi síta ọ̀hún, síbẹ̀ àrídájú wà pé ìgbéyàwó ọlọ́mọ mẹ́rin náà ti dàrú pátápátá, tí àwọn ọmọ wọn mẹ́rẹ̀ẹ̀rin, ìyẹn Omiayọ̀, Desire, Ìmọ̀dọ́là àti Yíyẹ̀nitèmi, sì wà pẹ̀lú màmá wọn. Kódà tí Dẹ́sọ́lá kọ́ mọ́ ìkéde tó fi síta pé káwọn èèyàn máa gbàdúrà fún òun pẹ̀lú àwọn ọmọ òun pẹ̀lú báwọn ṣe fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Ṣá o, àwọn méjèèjì tún padà sọ̀rọ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá pé àwọn kò jà mọ́, àwọn ti parí ìjà láàrin ara àwọn.